Torí náà mudminul khamri, inú àwọn tí Ànábì ní wọn ní wà ní Jánnà, òun la lámùmára ọtí. Wa musaddiqun bis-sihri, wa musaddiqun bis-sihri, ẹni tí ń gba òpìdán gbọ́. Ẹ̀rí tí onídán àti yanjú rẹ̀ ń gbé oní pé ó léwu. Gbogbo ẹni tí ń pè mọ́ ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́la ń du ọ̀kan nú oríkì nú ìròyìn Ọlọ́run ní bọ́lọ́run dù. Bẹ́ẹ̀ bá sì dánwó ẹ̀wò, olólè yọ̀yàn kó nú Ìsìlámù o. Àmẹ́rí tí wọ́n tọ́ wá lọ bá pé ẹ bá ń wò ó bó ní ó rí yóò da kọ̀dá lọ́dọ̀ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Musaddiqun bis-sihri, ẹni ọgbà òpìdán gbọ́, Ànábì ní òní wà ní Jánnà. Ẹlẹ́ẹ̀kẹta, wa qati'u rahimi, wa qati'u ar-rahimi, ẹni tí ń gé okùn ẹbí, ẹni tí ń gé okùn ẹbí. Ẹ dákun bí tá a sọ̀rọ̀ dé yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń sin lọ́hun tó jẹ́ lẹ́sìn ní ń fọ́ọ̀lù sí dá Ànábì wíyẹ o, sallallahu alayhi wa sallam. Àjọ súnà òpé kéèyàn máa já okùn ẹbí o. Inú súnà ní kéèyàn ó so kíni, ó sokùn ẹbí pọ̀. Gbogbo tí fámìlì rẹ̀ òfin ní já, tí òfin ní kẹ̀yìn sáwọn tí wọ́n jọ bí yín, àbáwọn tó tiẹ̀ bí ọ, àbáwọn tí wọ́n náà bí, dandan ni lẹ́yìn bá jọ mẹlẹ́yà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹnu àlá rẹ̀ Ọlọ́run òjò kò rújú. Ọlọ́run ní fa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmun fala tuti'huma. Red line lọ òdúrọ̀ rẹ̀ pé ẹnu tí mi ò ní gbà òun ni pé tí mo ti mọ̀ tó yé mi pé ntọ́lọ̀ ń fẹ́ ní kẹ́ pé ń kó mẹ́. Àmọ́ àbúrò rẹ̀ bímọ, kí ló fún afẹ́ ṣèyàwó ọmọ ẹ̀gbọ́n bàbá yín. Inú àṣà wa ni pé kọ́nà bó ṣe pé aṣọ ọ̀pá mẹ́fà lẹ́ní ẹ̀ mú gbogbo yín wọn tako súnà o. Èyí ṣe ó dijó oúnjẹ ló ti lọ kí ẹ̀gbọ́n ìyá rẹ̀ kan ìyá, kí ni wá lọ́dọ̀ wọn, kí lọ wá lọ́dọ̀ wọn bó? Kọ́ọ̀tì ọ̀rọ̀hìnì, Ànábì lẹ́ni tí ń jákun ẹbí òní wà ní Jánnà. Ẹ dákun, mo lélẹ̀ yìí ní pàtàkì. Mo rọ gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà mi tọ́lọ̀ ti ṣàánú, tẹ̀sìn ti yé dépò àyè kan, ṣíríkù kò lọ́rọ̀ yín, ẹbọ kò lọ́rọ̀ yín, kọ́dà bídíà kò lọ́rọ̀ yín. Ẹ̀mẹ́jẹlẹ́ yìí náà kú o, ẹ̀mẹ́jẹlẹ́ yìí náà wà nínú tọ́lọ́wọ́ mú yín sí o. Ìmọ̀ já okùn ẹbí ọ̀dà o, ọ̀dà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà l'Ànábì ti sọ sallallahu alayhi wa sallam wípé ẹbí àwọn tí wọ́n jọ bí yín, kọ́dà bí wọ́n jẹ́ mùsùlùmí, kọ́dà bí wọ́n ò ṣe súnà bí tiẹ̀, èyí wọn pé ọmọ ṣe dáadáa sí wọn. Àlá tó ní gbà òní kí wọ́n wá gbà wàhálà yín pọ̀, kíni kíni bẹ́ẹ̀ yà ẹ̀dá. Ọlọ́run ló wí tí ń ṣe, ìlànà Ànábì lèyí tí ń tẹ̀lé yìí. Lápèjúwe, bàbá wa ní a máa dọ̀gbọ̀ ẹbí pọ̀, kẹ́nìkan wá gbé wo bàbá àgbéyàwó rẹ̀ ọmọ bá àwọn èèyàn sóbìn lé, yóò sì mú rẹ̀ lẹ́ẹ̀káwọn náà rí ní o. Ìsóbìn lé ò ní ṣe pẹ̀lú takàsí Ọlọ́run. Àbí ìyàwó rẹ̀ jọba sóbìn lé, ẹ̀jọ̀ obìnrin lé wo ni òní máa ro káńtà tí òun náà ro sọ tí yóò wá ro, yóò ro sọ mẹ́gbáyà ní o. Yà ọ̀sáyè yìí o, Ọlọ́run ló ní ọ̀sáyè yìí o. Àmọ́ ẹ dákun, ẹ dákun, kò burú. Àbúrò yín ṣe ìyàwó, ìyàwó yín wà nù nìkan bù kọ́ lọ, àbúrò yín kó ma kọ́ lọ, kọ́ kì í kọ́ bá nínú káwọn èèyàn rí bíútì súnà bí wọ́n máa bá yẹn ṣe. Tó àwọn ẹlòmíín máa kó bẹ́ẹ̀ pé ẹ́ sí ẹ̀yin náà máa wá, yà á máa wá. Ẹnu yìí tẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀ tí ọba tọ́lọ́ mu ni ẹ má pè àwa sí. Ẹ dákun, ẹ já gbọ́rọ̀ yìí, ẹ má sọ súnà ló kọ tí ẹ jẹ́. Yà sí ẹ̀yin náà máa, àwọn náà máa bá yẹn ṣe. Bínú èèyàn bá ń dùn, inú tiwa náà máa dùn. Àìṣèkà, àìbànújẹ́ pé nítorí tẹnìkan ń dà. Torí náà ẹ dákun, ẹja fèsì. Ìmáa sọ ẹbí pọ̀, àyè tí sẹ̀rí àgbè sí ọ̀gá o. Ìsì máa jákun ẹbí òun lẹ́yìn náà gbọ́ yìí, ẹ̀ṣẹ̀ ńláńlá ni o.
Ọlọ́run fi ìjákun ẹbí wé alámọ̀parọ́ tí ànábì fi ń wéra wọn, ń fi ń wẹ́ni tí ń lọ bá òpè méèyàn tí ń gbà gbọ́ pé ń tó wí wọn ó rí bẹ́ẹ̀. Tá ànábì nírú wọn bàbá kírun fún ọjọ́ mélòó lọ́wọ́ ò ní gbà. Àbí ń bò mí gan faqad kafara bima unzila ala Muhammad. Ànábì wọn fi rú àwọn yìí ń wé qati'u ar-rahimi, ẹni tí ń jákun ẹbí. Ń fi hàn pé okùn ẹbí jíjẹ́ ò kéré o lẹ́sẹ̀, wàláì kò kéré o, ẹjẹ́ àfiyèsí o, ọlọ́mọsá sànù wa. Rawahu Ahmad, alimami Ahmad ibn Hanbal ló gba hadisi yìí wá. Wa Ibn Hibban, alimami Ibn Hibban náà fi sahihihi, nínú tírà àwọn tá ń pè ní Sahihu Ibn Hibban, àwọn náà gba hadisi yìí wá. Kọ́dà àwọn àlùfáà ní wal-Hakim an-Naysaburi, nínú àwọn tó gba hadithi yìí wá ní alimami al-Hakim. Alimami al-Hakim nínú àwọn tírà tẹ̀ ní bá hadithi tó lẹ́ńbẹ̀ lòun náà, òun ló pè ní al-Mustadraku ala as-Sahihayn, al-Mustadraku ala as-Sahihayn, pé àwọn tí ó yẹ kó wà nù Sahihu Bukhari, ó yẹ kó wà nù Sahihu Muslim, àmọ́ bóyá nítorí páwọn méjèèjì wọ́n ti sòpin, wọ́n ti ṣe ààlà bí táwọn fẹ́ kí tíra àwọn ó dé ní ọ̀jẹ́ wọn ó kó àwọn eléyìí síbẹ̀. Al-Imam al-Hakim wa sa gbogbo ẹ̀, ó kó jọ, ó pè ní kíni? Al-Mustadraku ala as-Sahihayn. Yọ wá sọ mbẹ pé hadithi yìí ala sharti al-Bukhari, hadithi yìí ala sharti Muslim, àbí ala shartihima, pé hadithi eléyìí o, inú rúra hadithi tí ń bẹ nínú tíra Bukhari ni o, hadithi eléyìí o, inú rúra àwọn hadithi tí ń bẹ nínú tíra Muslim. Kọ́dà ńgbà tí òun lọ tán, alimami Dhahabi, ọmọ kéwu Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, àwọn náà tún ṣiṣẹ́ lórí tíra al-Hakim ìbáwọn afa àti rínu àwọn àfẹ́ ìjà sí pé mo ṣiṣẹ́ kalẹ̀ ẹnìkan wá yẹ̀ wò, àwọn afa àtọlọ́run ìjà. Alimami Dhahabi dé lẹ́yìn al-Hakimu, ó rìvíw tí al-Hakimu kọ kalẹ̀ tó pè ní kíni? Al-Mustadrak. Ibi ó rí kókù díẹ̀ káàtó, ó sì sọ. Òun lẹ́bi máa rí wọ́n wá sọ lónìí báwọn àlùfáà bá wá sọ pé hadith yìí ń bẹ nínú Mustadrak al-Hakim, ẹ máa gbọ́ terminology kan fún ẹ̀yin tulabul ilmi kí n sàlẹ̀. Akhrajahu al-Hakim fi al-Mustadrak wa sahhahahu wa wafaqahu adh-Dhahabi. Akhrajahu al-Hakim fi al-Mustadrak wa sahhahahu wa wafaqahu adh-Dhahabi. Lọ́dọ̀ àwọn àlùfáà aládìífì ó ní ìtumọ̀ bí mo ti wí. Ìyẹn ni pé hadithi yìí o, al-Hakim gbà wá nínú tírà rẹ̀ tí ń ṣe al-Mustadrak, ó sì fi rin ilẹ̀ pé hadithu tó ní kíni tó lálàáfíà ni. Kódà wa wafaqahu adh-Dhahabi, inú rìvíw tí Dhahabi ṣe fún, Dhahabi náà gbà pẹ̀lú rẹ̀ pé bó ti pè é ní sahihu ni, ó ṣe kíni, ó sahihu náà. Èyí tí ọba sì gbà wọ́n ní khalafahu adh-Dhahabi ní òrí bẹ́ẹ̀ o. Torí náà báwọn àlùfáà níta bá lọ́wọ́ àwọn àlùfáà nù nígbà táníyàn dáa tó ṣe pé ní táwọn fẹ́ ni pé á ìtí ọ bọ́ sọ́wọ́ àwọn èèyàn, bàbá lọ́lọ́run wí, Ọlọ́run gbọ́dọ̀ wí ni o. Bàbá ní báyìí lọ́lọ́run wí, ọgbọ́dọ̀ jẹ́ pé kíni ntọ́lọ́run wí náà. Bàbá lànàbí wí, ọgbọ́dọ̀ jẹ́ kó wí ni o. Bàbá wa rẹ̀ nìkan tó ṣèèsì, ó ṣèèsì pé báyìí lọ́lọ́run ti wí, tí mi sì mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lọ́run wí, ẹ dákun, sí mùsùlùmí ó dákẹ́? Ò gbọ́dọ̀ dákẹ́. Bọ́ bá dákẹ́, ẹ̀ṣẹ̀ ni, wàláhì ẹ̀ṣẹ̀ ni. Òun làwọn àlùfáà oníṣẹ̀ríà nínú masailu tí wọ́n analyze, wọ́n ní pàtàkì jùlọ ọ̀rọ̀ Al-Qur'an al-Karim káyà lọ bẹ́ẹ̀ ni. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ní wọ́n bá rí Al-Qur'an nísìnyí pé Ìmáàmù Yahya ló ní Qur'an yìí o, wọ́n wá gbé kalẹ̀ sí mọ́sálásí, àfa wa dé, àfa wa ń ka Qur'ani. Qur'ani tani? Qur'ani Ìmáàmù Yahya. Ah, làfà bá tajú kan bá rí i pé ibìkan tó ti yẹ wọ́n wọ́ ní Fatia, wọ́n bá wọ́n dómọ́, yóò sì dàtún mọ́. Sẹ́mọ̀ pé Fatia àti dómọ́ nìkan lè dá ọ̀rọ̀ rú? Àbẹ́rẹ̀ ẹ jẹ́ fún yín lápèjúwe inú Suratu Tawba, Bàráà lọ́nà fi bẹ̀rẹ̀ rẹ̀.
Ọlọ́run bọ́pá bọ́sẹ̀ kúrò lọ́dọ̀ àwọn kèfèrí. Bí ẹ bá ń ka àyà ni Ahmed mú mushaf wá kàkà fáwọn èèyàn. Ẹ̀rí bíi tí Fatiha kẹsìrọ̀ dómà tí lè dá kíni yóò dàtún mọ̀rú yányán. Ọ̀tọ̀ ní tọ́lọ̀ ń wí, ọ̀tọ̀ ní tẹ́yàn ọmọ pé ń wí. Suratu Tawbah ṣẹ́gírí náà wọ́n náà kàkà.
براءة من الله ورسوله إلى الذين عاهدتم من المشركين فسيحوا في الأرض 4 أشهر واعلموا أنكم غير معجز الله وأن الله مخزي الكافرين.
Náà. Náà. Allah náà maka.
وأذان من الله ورسوله إلى الناس يوم الحج الأكبر أن الله بريء من المشركين ورسوله.
Anna Allaha bari'un minal mushrikina wa rasuluhu. Nínú gírámà alágbára, al-atfu wa al-ma'tuf, òun ni pé n ta bá ní nǹkan báyìí and nǹkan báyìí, nínú ìpìlẹ̀ èdè Lárúbáwá ni pé gbogbo tí ó bá wà before and àti ń tó wá lẹ́yìn and, wọ́n gbọ́dọ̀ rí bákan náà. Ọba fẹ́ pé inna Allaha, ó ní wa rasulahu, lillahi wà kíni wa rasuluhu wa rasulihi, Allahu wa rasuluhu, bí tí máa rí mu. Aya yìí wá ní anna Allaha bari'un minal mushrikina, kí ló gbà ní kẹsìrọ̀? Ordinary lè tí ó yẹ kí wá kí ló yẹ kóun náà jẹ́ kọ́dà ó lé lẹ́nu wa láti wí, kò gbọ́dọ̀ jẹ́ wá rasuli. Bẹ́ẹ̀ bá kí àyà yìí tí ẹ bá ṣe pé kò bá mọ̀ tó ní anna Allaha bari'un minal mushrikina wá ọwá ní rasulihi, kódò ó lè mú yàn kó ní Ìsìlámù. Ọlọ́nkọ́ sọ wá mẹ́ torí túmọ̀ tó burú báyìí. Àmọ́ wọ́n bá ti ní wá rasuluhu ọ̀tán ẹnu lí àti kíni àti lú. Torí náà dákun, bẹ bá rí táwọn afá bá múra kankan pé kí fati àdáadáa ń bí wọn ọmọ tí wọ́n ń wí o. Lú àti lí nìkan ó lè ṣèyàtọ̀ láàrin mùsùlùmí àti kèfèrí. Òun bọ́pá bọ́sẹ̀ kúrò lára wọn ta ni òun ò ní nǹkan kan ṣe kò wọn ọmọ wọn rí wọn ọ̀kan ń lọ́wọ́ àtẹsẹ̀. Àwọn wo? Àwọn tí ń ṣẹbọ. Bẹ́ẹ̀ bá wá ní wọ́rọ̀ sùúrù yìí, ọlọ́sọ wa ń bẹ̀ ọlọ́lọ́ iṣẹ́ ààrẹ ní jẹ́ o. Alẹ́ ìyá àgbègbè ìtumọ̀ ẹnu ìtumọ̀ burúkú àfikún pé wọ́rọ̀ sùúrù ṣe óyé. Torí náà bí tá kí la fi yà lọ ọbẹ̀ yẹn, ọ̀rọ̀ kí là ń sọ. Aha, mo ní alfa ẹ wá rí mushafu Ìmáàmù Yahya, èyí wọn náà ká yà lọ ọbẹ̀. Mo ní Kùránì Ìmáàmù Yahya, àbí Ọlọ́run ló ní Kùránì. Kí ni Ìmáàmù Yahya lè ní? Mushaf. Ẹlágbẹ̀gbẹ́yìn náà yé, ọ̀tọ̀ ní Alkùránù, ọ̀tọ̀ ní kíni? Almushaf. Almushafu ní pépà tí wọ́n kọ Kùránì sí. Ní tí wọ́n kọ sínú mushafu ní kíni? Òun ní Alkùránù. Torí náà mushafu Ìmáàmù Yahya, ẹ wá gbé ẹ̀ ń ké, ẹ wá rí pé wọlé tí mo mú wá yìí, ẹ bá rí pé ẹni ọwọ́ wárọ̀ sùúrù lè yí lọ́kọ́ gbé wàlẹ̀ ẹ̀yà rúbìlá ọlọ́mọdé àríná kànga. Àwọn àlùfóò oníṣẹ̀ríà ní ìjó nídìí kẹ bí Ìmáàmù Yahya kẹ tó tún ṣe, wọ́n ní òní. Kọ́dà àwọn kan níbẹ̀ bá sọ fún Ìmáàmù Yahya pé dákun, mo rí nǹkan báyìí, mo pa náà má kọ́ báyìí rò sórí Kùránì mi, ẹ gbọ́dọ̀ dá lóhùn, ẹ gbọ́dọ̀ dá Ìmáàmù Yahya lóhùn.
Ìjà mọ́ máa tún ṣe mọ́ kò sí tọ́pọ̀ mọ́ kọ́ mọ́ fi báyìí kọ́ ẹ̀yìn tó nǹkan mi ṣe. Àrínú àwọn àlùfáà oníṣẹ̀rẹ́ àti wọ́n ní ẹ gbọ́dọ̀ dá lóhùn. Ẹ̀ tún ṣe gbẹ̀gẹ́rì eré nìyí ọyọ̀ǹda kọ̀ yọ̀ǹda, ọ̀rọ̀ Ọlọ́run la wí. Torí náà mo ní àwọn àlùfáà bá ti bá wọn orí ìlànà bẹ́ẹ̀ nìkọ́lọ́njá wa ní orin lọ́rọ̀ àwọn ni à ń wà wòkọ́sí wọn lórí ọ̀nà Islam. Wọn lọ́jọ́ jẹ́ pé ńgbà tí Al-Imam Al-Hakim dé, ó ní ó yẹ kí Bukhari ó fi rú àdídì báyìí sínú tirẹ̀, ó yẹ kí Muslim ó fi rú okòjọ. Lẹ́yìn rẹ̀ Al-Imam Zahabi dé, ó ní bẹ́ẹ̀ ni, àmọ́ ìdí Imam Hakim wí ń bí kò yẹ kó wà nù Bukhari o, èyí tó wí ń bí kò yẹ kó wà nù Muslim o. Báwọn àlùfáà ti rí nu. Àwa làwa sọ ọ́ débi pé bí àdánwò lónìí yà ìwọ̀n ń pé táwọn àfa kọ̀ dà, kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ní àtọ̀rọ̀ ta nẹ́bùwá Muhammad sallallahu alayhi wa sallam. Torí náà ẹ dákun, mo ní àwọn àlùfáà tí wọ́n ṣe gbogbo àwọn ẹsẹ́ báyìí, ọlọ́kọ́ mọ́sà bá wa kẹ́ wọn, káwa náà ó sì rìn kẹ́nẹ̀ kárin lànà wọn o, kárin lànà wọn o. Òun ni mo fi mú masala shar'iyya wá pé kódà àwọn àlùfáà bá débi pé ẹni ọba mú mushafu ní mushafu tó wá rí mistake ń bẹ́ẹ̀, kódà kò ní ìdí kẹ́ni ó ní mushafu ó ṣe kíni kọ́ yọ̀ǹda kó tó di pé yóò ṣe kíni yóò tún sí. Torí náà akhrajahu al-Hakim, al-Imam al-Hakim òun ló gba hadithu yìí wá. Akhrajahu mọ̀nà péjì wọ́n lọ́wọ́ la àìká ìtọ́ àdìsí yẹn náà tán.
في المسائل. وعن أبي.
Àhá wa ní Abi Musa àbí ẹ̀ ó kó àlàyé kan tó yẹ ká ṣe ń bẹ̀. Náà Abu Musa al-Ash'ari ní ànábì ní àwọn ìran èèyàn mẹ́ta yìí wọn ò ní wọ kíní, wọn ò ní wà àlìjánnà. Bí mo ti ń gbé àti yà lọ gbogbo omi tá a yà lọ nù pé kíni tó máa wọn ò ní wọ àlìjánnà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ǹjẹ́ literally lédè báwa ti gbọ́ yìí náà dá ànábì gbà lérò nu? Kálá ntọ́gbà lérò kọ́ wọn o. Kí ni ó jà á mọ̀? Òun ni mo ní àwọn àfọ àwọn ọ̀nà wa pé bẹ́ẹ̀ bá ka ọ̀rọ̀ ànábì ń bì kan, ọdún mélòó la ànábì sọ̀rọ̀? 23 years. Ọwọ́ àwọn gbogbo ọ̀rọ̀ 23 years ń lọ́jọ́ ọmọ context ti ń sọ. Èsì pé nítorí ọkàn wa àwa náà nísìnyí àmọ́ bá a bá sọ̀rọ̀ kan lónìí, a ti sọ̀ kan lánàá, a sọ ní detail. Àwa débì kan lónìí, a kàn rárá àrọ̀rà sọ díẹ̀ ló ń ta sọ lánàá. Ǹjẹ́ yìí wọ́n á túmọ̀ pé ó tako tàná tá a sọ ni? Kò tako. Àbí kéèyàn wá mọ ọ̀rọ̀ tàná òun ni ó fi gbàgbọ́ yé tòní. Torí náà gbogbo ibi tí irú lábùlù báyìí bá ti wá, òun làwọn afá ń pè ní nususul wa'id, nususu al-wa'id fi kitabillahi wa fi sunnati rasulihi sallallahu alayhi wa sallam. Wọ́n ní àwọn nẹ́sù tọ́lọ́run fi lérí pé àwọn lámàyé o wọ́n jìyà, nususu al-wa'id, lámàyé o yọ wọ̀nà, lámàyé o kò ní wà lìjánná, gẹ́gẹ́ bí la yadkhuluna àlìjánná. Wọ́n ǹjẹ́ túmọ̀ rẹ̀ ní pé ní kò ní wà lìjánná ọmọ náà ni? Wọ́n ní kò necessary o. La yadkhuluna jannata, wọn ò ní wọ àlìjánná, ǹjẹ́ ó túmọ̀ pé ọmọ náà ni wọ́n? Wọn la yadkhuluna àlìjánná, ó lè túmọ̀ pé ní wọn ò ní wọ àlìjánná lákọ̀ọ́kọ́ báwọn mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ òdodo bí wọ́n ti wọ àlìjánná tààrà kí wọ́n tó wọ̀ náà. Àwọn eléyìí ọlọ́ jìyà wọn níbo? Wọ́n jìyà wọn nù náà. Ńgbà wọn bá wá jìyà, wọ́n sáàbù punishment wọn nù náà tán, tí ìmánì bá ṣẹ́kù ara tí mo wí nù, ọ̀rọ̀ làákà ìkọ́ o. Ànábì náà ló fi ń bò mí pé kò sí bẹ́sẹ̀ náà ti le tó, bí ìmánì bá ṣẹ́kù lára àyàn, kọ́dà bí òjú gíní bí òjò ọmọ náà gún lọ yọ wà ní Jánnà. Bó o láṣẹ pílẹ̀sì méjèèjì pẹ̀lú lẹ́gbẹ̀ẹ́ ara wọn tí òbí ní takora wọn.
Tí ń jẹ́ pé yẹn túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti tànàbí. Àjẹ́ pé ní tànàbí ń wí ni pé wọn ò ní wọ àlìjẹ́nà láì kọ́kọ́ tọ́yàwó. Àmọ́ bó ti lè wọ́n tọ́yà ìmutí para, bó ti lè wọ́n tọ́yà ìgbà òǹdẹ́gbọ́ ìjákun ẹbí, tó bá ṣe pé ìmánì ṣe kíni, tó bá ṣẹ́kù lára wọn, kọ́dà bí òjò ọmọ náà gún lọ, wọ́n padà wọ àlìjẹ́nà. Ara àtúmọ̀ láyé nususul wa'idi nù. Ìtumọ̀ mẹ́ta làwọn àfa ni wọ́n máa tú. Ìtumọ̀ kejì ni pé la yadkhuluna aljanna, ó lè túmọ̀ wọn ò ní wà àlìjẹ́nà rárá náà ní literally bẹ́ẹ̀ náà. Àwọn ẹlòmíín lè ṣẹ̀ṣẹ̀ tí wọn ò ní wọ kíni, àmọ́ kìí ṣe irú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí, kìí ṣe irú ẹ̀ṣẹ̀ pé yẹn mutí ní ọ̀wá ní láǹfààní àti ṣe kíni àti wà àlìjẹ́nà, torí pé tí ànábì ti declare tí yọ àlìjẹ́nà kúrò lọ́rọ̀ yàn tí òfin ní tọ́ sí rárá, kíni gan náà? Òun ní ṣíríkù, òun ní kúfúrú lófi ní bọ́ bá ṣẹ́kù kọ́dà bí òjú kíni, bí mọ́ni wọn bá ju ọmọ náà gún lọ, ẹni pé tí òfin ìdí kẹfẹ́ yìí bọ́fẹ́ bọ́pẹ́ bọ́yá yọ padà wọ àlìjẹ́nà. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kẹta lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta táwọn afáàmà tó nususul wa'idi wọn ní jaza'uhu in jaza'u, jaza'uhu in jaza'u, ntọ́ tọ́ sínú bọ́lọ̀ bá fẹ́ fún, bọ́ bá fẹ́ san lórí ẹ̀sán fẹ́ fẹ́. Ìyẹn ni pé ọtọ́ sí yá, àmọ́ bọ́lọ̀ bá ṣe kíni, bọ́ bá fẹ́ jẹ́ yà ni. Ọlọ́run lè wo nǹkan míì lájọ́ pé ẹ mọ̀ pé kọ́dà walillahi al-mathalul a'la, walillahi al-mathalul a'la. Kọ́dà ní òfin ọmọnìyàn táwa náà ń lò. Yóò sọ pé iye ẹ̀wọ̀n ọdún báyìí ni ẹ̀ṣẹ̀ tó dá yìí, ẹ̀ṣẹ̀ tó dá yìí sẹ́ iye kíni, iye ẹ̀wọ̀n ọdún báyìí ni. Àmọ́ ilé ẹjọ́ wo àwọn nǹkan báyìí, kọ́dà ilé ẹjọ́ máa ń wò pé ní ọ̀sẹ̀ ló ẹ̀ṣẹ̀ yìí rí, wọn lákọ̀ọ́kọ́ tó ọkọ̀ jalè ní. Torí náà ni ò ní já fi rúyà yìí jẹ́ o. Wọ́n lè bíyà rẹ̀, kọ́dà wọ́n lè yọ̀ǹda rẹ̀ báyìí bá wà. Àmọ́ ìta ń wí ní pàtàkì ni pé ká fi gbọ́rọ̀ Ọlọ́run yé. Nígbà tó máa nẹ́bí Ádámà bá lè yọ̀ǹda ẹni ọ̀sẹ̀, torí báwọn àbá àti máa wí nu, nígbà tó mi èèyàn bá lè yọ̀ǹda gíní ẹni ọ̀sẹ̀ tó fi sì kọ́ kalẹ̀ pé yẹ kó jìyà, kí wá ló dé tẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ lè yọ̀ǹda? Ta ni wá? Kò sọ́mọ ànẹ́bí Ádámà náà tó lè gbé Ọlọ́run ó sì yọ̀ǹda rẹ̀, ibo ní yóò jìyà ni. Àwọn tí máa wí yìí ń sẹ́ mọ̀ wọ́n, àwọn ni wọ́n ń pè ní al-Mu'tazila inú ilmu al-aqida, inú ilmu tawhid. Àwọn tí máa wúru gbólóhùn tí mo ṣàlàyé fún yìí, inú àwọn tó sọnù ni o. Àwọn ni wọ́n ń pè ní kíni? Al-Mu'tazila. Àwọn ni wọ́n gbé principles kan kalẹ̀. Inú principles wọn tí wọ́n gbé kalẹ̀ ní pé al-adilu, bí wọ́n ti pè é nù, aligini al-adilu, justice. Pé ń jẹ́ justice tó jẹ́ kan nú àwọn principles Mu'tazila. Torí bẹ́ẹ̀ lómi bá kan yanu tí ń wí lónìí pé Àṣàyíra lòun, Mu'tazila lòun, ọmọ implication tó ń wí o. Al-Mu'tazila ẹnu principle táwọn gbé kalẹ̀ ni pé al-adl, justice ẹ̀ pé yóò wò gbà bẹ́ẹ̀ ni ó ń dédé lọ́dọ̀. Àmọ́ kí làwọn gbà lérò pẹ̀lú adilu wọn? Yajibu ala Allah, yajibu ala Allah, ó di dandan fọlọ́n kó ṣe justice nínú àkídà àti wọn, àkídà wọn ní o. Ẹgbẹ́ kí níbo wọn ń bọ̀, òun ni pé bọ́lọ̀ ń bá fi lè sọ pé èèyàn wọ̀nà, bọ́lọ̀ náà kápá kọ́mọ́ pé ọwọ́ kọ́mọ́ wọ̀nà mọ́. Tẹ́rí pé ọ̀rọ̀ tó burú ni nítawọn ń gbé kalẹ̀ lákìídà tí wọ́n ń kọ́ mọ́ ń kéwú sínú inú kọ̀wá ìlú wọn ni pé àlàábìlú justice. Ẹ dákun, kí lẹ́ ń pè níjọ́ wọn ni yajibu ala Allah, dandan ní fọlọ́. Kí ló jẹ́ dandan fọlọ́? À bọ́bá ló wọn kẹ́yìn ọgbọ́dọ̀ kẹ́yìn, bọ́bá sì ló wọn jẹ́ èèyàn yá ọgbọ́dọ̀ jẹ́ ní ta ló ń tọ̀ ọjọ́ mọ́ fọlọ́ bá wọn ní àánú Ọlọ́run ní madhhabi Ahlus-Sunnah wal Jamā'ah. Wallahi, àánú Ọlọ́run fọ́mọ èèyàn ni. Gbogbo àwọn ọ̀rọ̀ orí kírò yìí, madhhabi sàlàfíyà, madhhabi Ahlus-Sunnah lọ́lọ́ fi wá parẹ́. Ànábì Ádámọ̀ Ọlọ́run kẹ́kọ̀ọ́ débi pé ọmọ wa sọ pé ní Ọlọ́run ọgbọ́dọ̀ mọ́ taniọ́.
Ìròrí kíròrí ni, àmọ́ táwọn Mu'tazila gbé lọ́wọ́ nù. Wọ́n sì kún lọ́dà ọ̀dà tó dáa, wọ́n ní kíni? Olùṣedéédé lọ́lọ́run, olùṣedéédé lọ́lọ́run ò débi kọ́lọ́run ọgbẹ̀gbin. Ẹ̀gbin ni kéèyàn máa sọ fẹ́ ni ó júyàn lọ́gà ṣàǹgbẹ́ iná lẹ́lẹ́sẹ̀ kí ni ẹ̀gbọ́n mọ́ sí o. Ìríyàn fínú àgbàtẹ́jọ́ á sọ pé ẹ pọ́líṣì wọn wá, ẹ̀sìn wá ní pọ́líṣì wọn mọ́, àkí wá lẹ́kọ̀ọ́ sí ọ̀rọ̀ náà dáradára ni. Kọ́dà bí yẹn bá ń sọ bẹ́ẹ̀ sọ ga rẹ̀ ń bi iṣẹ́ yọ káàbọ̀. Ọ̀gá ní ọmọ tó pẹ́ débi iṣẹ́ lánàá yẹn, ó di sáàbù kwérì àǹbẹ̀ ní sáà, ó di sáàbù kwérì, òkè ẹgbẹ́ kwérì wa, ẹ̀sì kẹ tẹ kwérì, ẹtẹ gbogbo ẹ̀sì gbé déwájú ọ̀gá. Ọ̀gá jọ gbé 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 lọ́nà jẹ́ kí n filẹ̀ àkọ́kọ́ tọ́kọ́ sí ọwọ́ apàdà wà dà ọ̀gá ẹgbẹ́ ti lẹ́fun kwérì dandan ni o, àbíkẹ́ sáyìn kwérì mi. Ìtumọ̀ ẹ̀ nù, ẹ̀yin náà rẹ̀ ìtumọ̀ ẹ̀ nù táwọn kan jókòó sí tí wọ́n ń kéwú sínú, tí wọ́n ń ké nù kéwú ọlọ́mọdé akéèké kúkè. Nù kọ̀wá ìdùnnú ní sùúlù wọn ní àlàádùn. Lọ́lọ́run wá fi ahlu sunna wal jamaa, ló fi asàlàfíyà, lọ́lọ́run ló fi yọ wá kó nù ránwọ́n yìí. Lẹ́ta ló ń tọ́ jẹ́ ọmọ wa gbé Ọlọ́run ọ̀gbọ́dọ̀ mọ́sí tó lóun ó sì kí ni ọ́. Torí náà lọ́dọ̀ àwọn ahlu sunna fi madhhabi Salafi salih ridwanullahi alayhim, òun ni pé a jazahu in jaza, a ntọ́tọ́ sí lọ́lọ́run wíwọ̀n, àmọ́ bọ́ bá wọ Ọlọ́run ni ó fi fún un. Bọ́ bá wo nǹkan míì máa la tí ọ̀jẹ́ ń yà mọ́ àwọn ọ̀ká bá ká bí pé a èyí ṣe gbàgbé ni ẹbẹ́ ni ó jìyà. Ọ̀tọ́ sọ́mọ ànábì Ádámà. Mo fi ní àánú Ọlọ́run lọ́lọ́run fi mọ́tà bí alùsùnà ṣe o. Ọlọ́run mọ́sá ka èmi àtẹ̀yìn kúnú ẹni tí ò ní ṣiṣẹ́ kó lórí mọ́tà bí alùsùnà wal jamaa. Òun ní ìlànà tọ́lọ́run fi rán ànábì o, gbogbo yòókù ìsìnà ni o. Ànábì náà sì yọ kọ̀pẹ́nu sọ o. 73 ways ara pátánì wọ́n máa gbé dandan ní kọ́lọ́run ó ṣe nǹkan ẹ pátá kan nu. Ànábì ní 73 lẹ́rìí bẹ́ẹ̀, gbogbo 72 bẹ́ẹ̀ ọ̀nà àánú ni, ọ̀kan náà lọ́nà tèmi ànábì sallallahu alaihi wasallam. Torí náà ètò jẹ́ lànà tànàbí wọn ò tọ́ sí kẹ́ àwọn àlùfáà alùsùnà báwọn ọba tó kí ni wọ́n wí wọn náà jazā'u in jazā, wọ́n dìsáàbù ẹ̀ lóòótọ́. Ẹni tí ń mu tí àmupara, ẹni tí ń gba òpìdán gbọ́, ẹni tí ń gé okùn ẹbí, ó dìsáàbù kọ́mọ́ wọ àlìjẹ́nnà bá nẹ́bi ti wù yìí, àmọ́ bọ́lọ̀ ń bá fẹ́ bẹ́ẹ̀ ni o. Ọ̀tán èyí ń ní sàlámà wà lọ́la wà fún ọ. Irú àkídà báwọn lèèyàn gbé lọ bọ́lọ̀ ní òfin ní níṣòro. Ó dìnáì tọ́lọ̀ ń wí abẹ́ rí hikima wí jàzá òwú bá ọtọ́ sí wọ́n tọ́ sí nu, àmọ́ o bọ́lọ̀ náà bá ṣe kíni bọ́ba fẹ́ ni o, bí ọba sì fẹ́ sẹ́ni yóò mú. Òun ní hadithu tí mo kà fún yín bóyá last month náà ni mo ní anabi sallallahu alaihi wasallam ní ẹnìkan gbọ́ tí wọ́n lẹ́nìkan wí pé a ní nítorí bí Ọlọ́run ló jù báwọn lọ. Yáà lan yaghfira Allahu li fulan. Àwa náà máa wí tó jọ bẹ́ẹ̀ láwùjọ wa yìí. Ee, ọ̀rọ̀ àwọn ọmọ náà, àwọn eléyìí ò lè rí kẹ́ Ọlọ́run mọ́ láyé. Ta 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 ni ọ́, ta ń rán ọ́. Ṣé wàá sí báwọn èèyàn ọ̀nà tẹ́ ń rí ọ̀nà parun ni. Èyí ó ti tán fún yín, kò lè dá fún yín mọ́, ẹ̀ lè là mọ́, ta ni ọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ báyìí máa bí Ọlọ́run nú ni o. Ẹnu ànábì níjọ́ tí Ọlọ́run gbọ́. Ó sẹ́mọ̀ pé yóò níbi téèyàn ṣẹ lọ dẹ́dẹ́ ẹnu gba àhábà.
Ìwọ sì o sì láyà tó báyìí. Àwa náà rá àwọn èèyàn tó láyà sọ́nà bẹ́ẹ̀ láyé lónìí, wàláì. Àwọn èèyàn ní àyà sọ́nà buhaya. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹlòmíì tó pèrè láàfáà, ẹ̀rọ Ọlọ́run ọba yìí, Ọlọ́run sì ń wo wọ̀nyí rẹ̀ láti àwọn abẹ́ni tí ọ̀fà. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìtọ́lọ́wọ̀n bá bẹ́yàn má jẹ́sẹ́ tọ́lọ́wọ̀n ọ̀rọ̀. Arákùnrin yìí jẹ́sẹ́ tọ́lọ́wọ̀n ọ̀ràn. Kí ni sẹ́ tọ́lọ́wọ̀n ọ̀ràn? Gbé wàláhì òun búra ló kọ Ọlọ́run náà. Ọ̀jẹ̀ mú kékeré. Wọn ò ní forí yín lámọ iṣẹ́ ìjọ gbọ́rọ̀ rẹ̀ lẹ́yìn. Ànábì lọ́lọ́ ní àá ta ló ń tọ̀hún ẹ́ tí ń gbẹnu mi sọ tí ń hàn laqad ghafartu li fulan wa ahbabtu amalak. Ṣe ń tọ́ bá ṣe? Ọlọ́run ní káwọn màláíkà wí fún kọ́dà ẹni tó ní ní foríjìn mo foríjìn. Iṣẹ́ tiẹ̀ tó jọ lójú tó fi ń pé tó fi ń look down upon ẹnìkan ni bí àwọn eléyìí ò lè dá fún wọn mọ́, wọn ò lè rí iná Ọyọ ọ̀nà ọlọ́mọ mọ́ bá gbogbo iṣẹ́ náà jẹ́. Ṣe ń tọ́ bá ṣe nù? Kí ni ó ṣe? Kò sí ní ó ṣe. Ẹjẹ́ akẹ́kọ̀ọ́ mi gbogbo eléyìí o, ẹ̀dá torí náà inú usulu masaili ahli sunna wal jamaa tá a gbọ́dọ̀ máa má bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́n sunna, òun ni kọ́ ma approach àwọn àlùfáà fi nususi àlùwà. Wọ́n tọ́ sí ya o, wọ́n wọ̀ náà o, wọ́n jìyà o, wọ́n ní wà ní Jánnà o, gbogbo rẹ̀ pátá níta wọ́n á ní tí wọ́n tọ́ sínú lóòótọ́. Àmọ́ o, wọ́n bá ṣe gíní, wọ́n bá wò lọ, bọ́ bá sì wù ú, ó lè wo nǹkan míì máa wọn lákòókò dà ẹ tọ́ sí yà lóòótọ́, àmọ́ mo prosecute. Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ọ̀ràn téèyàn bá dá láyé, gbogbo ọ̀ràn nínú òfin ọmọ ànábì Ádámà Nàìjíríà yá àti bòmí lólì. Ìtumọ̀ ẹ̀ ní pé gómìnà kan lè ké sí kọmíṣánná rẹ̀, attorney general, pé lọ kóòtù báyìí pé wọ́n bọ̀ kó gbogbo òwe ọ̀daràn ẹnìkan gbọ́dọ̀ bímọ, kò sẹ́ni tí ò bímọ ọkàn bí a kọ́dà wọ́n sì gbàgbọ́n lọ́wọ́ rẹ̀ gbọ́dọ̀ jẹ́wọ́ kó òun pa. Nólì ẹ gbọ́dọ̀ débẹ̀ mọ́. Nígbà mi yẹn bá wá ń ṣe gbogbo yìí hùn torí ọ̀rọ̀ àwọn Mu'tazila yìí burú. Ẹ mọ̀ wá pé yajibu ala Allah, bọ́lọ̀ bá ti léyìn ó jí ọgbọ́dọ̀ jí àná tá ń lọ̀rọ̀ kọ̀rọ̀. Torí náà lọ́mọdé sọnù. Àmọ́ káwa náà máa mọ̀rú àwọn tá a máa gbọ́, ká máa mọ̀rú wáàsí tá a máa gbọ́. Torí àwọn wáàsí tí ń sọ̀yàn ló káyé o, wàláyọ̀ káyé, ọkùnrin YouTube, ọkùnrin website. Rí nínú àwọn tí a kà sáájú yìí. Àkọ́kọ́, alhikmatu fi khalqi hikma, kí ni ọgbọ́n ńlá àti ká lóṣù tó lọ. Ọlọ́run dára wò fún wa kó máa jẹ́ kí ni ìmọ́lẹ̀ láti máa fi rìnà lálẹ́. Ó dá ìràwọ̀ fún wa láti máa fi mọ òǹkà ọjọ́, oṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà láti máa fi mọ bó ládájú kọ kí ìrun. Àmọ́ lọ́wọ́ ọ̀dára wọ̀ kọ́ máa sọ bó láyé rí ó ti rí, àbí bó láyé ẹnìkan ó ti dà. Ọlọ́wọ́ ọ̀dára wọ̀ nítorí yẹn. Ar-raddu ala man za'ama ghayra dhalik. Àfáàní náà láfi wá rí gbogbo ẹni tí máa wá ń wí nǹkan mí yàtọ̀ fún ta wípé nítorí ntọ́lọ́ lóun fi dára wọ̀ ní wa rujuman lishayatin, ara ntọ́lọ́ lóun fi dára wọ̀ ní òun ṣe ìràwọ̀ bíi missiles, bí òkò tóun ń lẹ̀ máwọn èṣù kan yọ jálù wọn jẹ́ pa wọn. Yàtọ̀ fílẹ̀ yẹn ní bá wí nǹkan míì, àfáàní ká ṣe rọ́dùn fún un, ká dá padà fún pé ọ̀rọ̀ tààrẹ ẹnu o, ọ̀rọ̀ tọ́lọ́nkọ́ wọn o, ọ̀rọ̀ tànẹ́bì kọ́ wọn o, sallallahu alayhi wa sallam. Asálìfà ẹlẹ́kẹta, Dhikrul khilafi fi ta'allumil manasik. Àtúnkà pé àwọn àlùfáà kí lọ́rọ̀ tí wọ́n sọ ń pa pé a bíra wọn bá wà ní ibi báyìí, ìtumọ̀ ẹ̀ ní pé ọjọ́ dì báyìí, ìtumọ̀ ẹ̀ ní pé òjò lè rọ̀ ń gbà báyìí, ǹjẹ́ yẹn lè máa kọ́rù yẹn náà? Àríkọ́ àwọn àlùfáà ọ̀rọ̀ méjì wọn. Wọn ọ̀fẹ́. A sì ráwọn tí wọ́n ní ilmu at-tasyir ghayru ilmi at-ta'thir. Gbogbo tó bá yẹ pé à ń kọ́ra wọ̀ lórí já afẹ́ mọ bo ní kíbìlà kọjú sí, afẹ́ mọ ìgbà wo ní oṣù Ọ̀yọ́, gbogbo èyí ni wọ́n ní kọ̀ láì ní bá ìpè ntẹ̀yàn ń kọ́ ń bi kíni ibi ìràwọ̀. Ara ẹ̀ náà ni lónìí ẹnìkan ń kọ́ pé àwọn kíni wọ́n ń pè wọ́n meteorologist tàbí pé ó ṣeé ṣe kátẹ́gùn ọ̀fẹ́ ń gbà báyìí o, ó ṣeé ṣe kí òjò ọ̀pọ̀ lọ́dún yìí o. Ara ń táwọn àlùfáà kan ní ọ̀la ìfún. Àmọ́ kéèyàn má ṣe débi tí ó ti láì fi o, torí bí yẹn bá wá gbára lélẹ̀ tí wọ́n á sọ pé òjò gbọdọ̀ rọ̀ lọ́la, ń kọjá ìyá rẹ̀ ni o. Ọlọ́run sì máa járọ́, wọ́n ní ọ̀rọ̀ kò sì ní rọ̀, kò sí tí wọ́n ṣe. Gbogbo ẹ̀ láti rí láyé yìí tí ń fi hàn pọ́ máa dábì Ádámà kéèyàn mọ̀ wọn rẹ̀. Bí yẹn bá rí ibi táwọn meteorologist wọ́n gbọ́ lọ́n gbọ́ wà, ẹ mọ̀ pé yàtọ̀ ń bẹ láàárín meteorologist yóò mọ̀ pọ́ lọ́n bẹ. Ẹ̀yẹ tíúnù ẹ wo tẹlifíṣàn bóyá bíi Saudi, Saudi lè mí mọ̀ ní o, ìpè Saudi nìkan, ìlú mi náà lè máa ṣe bẹ́ẹ̀. Kò sí àwọn meteorologist wọn tí wọ́n bá sọ̀rọ̀ tí ò ní mọ̀ pé insha Allah. Ẹ̀yẹ lọ tíra rẹ̀ lọ́wọ́ ya òjò inú darí yìí, òjò sùn, ọyẹ kó jọ ọ̀rọ̀ ní Ìbàdàn, insha Allah. Mùsùlùmí nù ní ti ń jẹ́ pé mùsùlùmí ni wọ́n nù. Kò sí sáyẹ́nsì tí ó jẹ́ wọ̀ kéèyàn ka, àmọ́ fi Ìsìláàmù rẹ̀ hàn nídìí kíni, nídìí sáyẹ́nsì rẹ̀ ọ̀kan mọ ìtọ́lọ̀ ń gbọ́ láyé rẹ̀ òun ni ó ṣe èyí tí ó gbọ́ láyé mọ̀lẹ́bẹ̀. Torí náà kí gbogbo wa ká ṣàkíyèsí èyí nìna gbogbo nǹkan bá jẹ́ ìlànà ẹ̀kọ́ wa, ìlànà ẹsẹ̀ wa, èyí wọn gbọ́dọ̀ gbẹ̀sìn lọ́wọ́ yẹn o. Kódà ìtọ́ dáa ni kí wọ́n máa má tiẹ̀ yàtọ̀ gá ọ̀rọ̀ àgbẹ̀ mùsùlùmí láfa yìí wá kí lọ́kàn insha Allah, bọ́lọ̀ ń bá fẹ́ ni. Àwa rí i pé ibi tó dé ọjọ́ rí yìí, bọ́ bá rí báyìí, torí tí wọ́n ń ṣe náà nù, kò sí nǹkan míì, wọn ò yẹsẹ́ kan wò, wọn ò mọṣẹ́ kan wò. Igbe gẹ́gẹ́ bí experience ọmọ anabi Adama, bí ojú ọjọ́ bá rí báyìí o, ìmọ̀ rí báyìí. Wọ́n study rẹ̀ for a number of years, àìmọye ọdún ni wọ́n ti fi study pé bọ́ bá rí báyìí, ìtì sábà máa rí ni. Àmọ́ kọ́ má rí bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ó sì lè má rí bẹ́ẹ̀, yìí sì máa wáyé bẹ́ẹ̀. Adama tó jẹ́ olùgbàgbọ́ Ọlọ́run kọ́ wá fi Ìsìláàmù tiẹ̀ hàn bẹ̀ pé insha Allah. Alwa'idu fi man saddaqa bi shay'in min as-sihri walau arafa annahu batil. Allahu akbar, Allahu akbar. Ọlọ́run sáfà lẹ́sàn dáadáa. Ẹ̀rí ni wọ́n tún gbé wá lọ yìí. Wọ́n ní ó léwu o, inú ibi tí ìlérí pé yẹn lè jìyà wà ń bẹ̀ ní o. Òun ni kéèyàn ó bìlíìfù ẹni tí ń pidán abẹ́ni tí ń yẹsẹ́ wò, walau arafa annahu batilu. Kọ́dà bí yẹn mọ̀ pé ọ̀dà èrò pé sáàrin níyé ọlọ́wọ́ ọ̀fẹ́, àmọ́ sọ ti gbà gbọ́ná ọ̀tọ̀ sí ya. Ìyẹn ni pé kìí ṣe excuse gbẹ àwọn náà mọ̀ pé òkúrọ́ ni wọ́n ẹ̀ àga àwọn náà kẹ́ lọ́ọ́ bá wọn ní, kìí ṣe excuse o. Walau arafa annahu batilun. Kọ́dà bọ́ ọmọ ìwọ náà gbà lọ́kàn rẹ pé kò dáa, ọwọ́ á lọ ọbẹ̀ ó sì gbà gbọ́, ọ̀tọ̀ sí yà o, ọ̀tọ̀ sí wàá ìwọ Ọlọ́run ọ̀nà kọ́sọ́ wa nínú gbogbo àbúrú. Báàbù ma jaa fil istisqa'i bil anwa. Eléyìí ní ọ̀rọ̀ nípa ìmáa fi ìràwọ̀ wá òjò, ìmáa fi ìràwọ̀ sí kíni wá òjò. Al-anwa lédè Lárúbáwá bí bàtà ní an-nujumu náà, plural náwù. Kíni jẹ́ náwù? Nájímù. Ìràwọ̀ náà Lárúbáwá ń pè ní náwù, òun náà wọ́n ń pè ní kíni? Nájímù.
Kí ni ṣẹ̀ríà wí ń pa al-istisqa'u bil anwa', ìmá fi ìràwọ̀ wá òjò? Wa qawlullahi ta'ala, gẹ́gẹ́ bí àṣà dáadáa tààrí kọ́nù tíra yìí ta ní káwa náà jẹ́ ọmọ wa láà bá àfọ́ bá ṣe wá sí ọ̀rọ̀ àfọ́ olórin, àfọ́ ọ̀jọ̀gbọ́n, kọ́kọ́ sọ̀rọ̀ Ọlọ́run náà. Àbí ọ̀pọ̀lọpọ̀ wá sí lónìí ẹ̀kàn mọ́ gbá àfọ́ olórin, àfọ́ ọ̀jọ̀gbọ́n, kọ́là láwò sílẹ̀, kọ́là rọ̀súlọ̀ jáde, a sì láǹṣe wá sí ọ̀dà ò nínú tó yẹ ká parẹ́ ni. Òun ní ẹ̀rí pé bàbá bá ti dórí báàbù kan, kọ́dà mọ́ bá kàdà mọ́ mọ́rọ̀ ọ̀jọ̀gbọ́n wá, wọ́n kọ́kọ́ pé qala Allah, Ọlọ́run sọ báyìí, Ànábì sọ báyìí, sallallahu alaihi wasallam. Torí náà àlùfáà ní ọ̀rọ̀ Ọlọ́run tọ́lá rẹ̀ ga wí báyìí: wa taj'aluna rizqakum annakum tukadhibun, wa taj'aluna rizqakum annakum tukadhibun. Ọlọ́run ní èé ṣe ọmọ Ànábì Ádámà, ẹ̀ẹ́sìn tún àrísìkí yín tá a ṣe fún yín tẹ́ mọ̀pọ́lọ̀ ní Ar-Razzaq, òun lọ́ba tí í ṣe jẹ́sẹ̀ mú, bọ́bá sì wá ṣe jẹ́sẹ̀ mú ní fún yín tán, ìtẹ́ ìfi ń san ìsan fọ́lọ́run, annakum tukadhibun, ẹ̀ tó ń pè tó ní ẹ̀pè lódodo lẹ́ ń pè nírọ́. Ìyẹn ni pé ẹ̀ ń fi bí san oore. Kí ni túmọ̀ rizqakum bí yìí? Ìyẹn ni pé òjò tọ́lọ́run rọ̀, òun ní ọ̀rọ̀ sí irúgbìn yín, òun ní ọ̀rọ̀ sí gbogbo ntẹ́yìn kan fi bọlẹ̀, kọ́dà ntẹ́ fi bọlẹ̀, òjò ọba yóò sì wù ú, yóò sì máa dàgbà, ẹ̀ sì máa rí nǹkan ká mẹ́ ẹ lọ́nu gbogbo inú gbó tí ẹ rí ọsàn mọ́ngò tá ń pè é. Ọlọ́run ní gbogbo bá wá sí eléyìí náà fún yín gbà tẹ́ bá wá gba àkọ́kọ́rọ̀ mọ́ rí bẹ́ẹ̀, ìràwọ̀ tó jáde ní ìràwọ̀ báyìí. Annakum tukadhibun, èyí tẹ́ fi dúpẹ́ oore ní pé wá tó ń pe kíni, ẹ̀ tó ń pe tí ó jẹ́ òdodo, ẹ̀ ń pè ní ọ̀rọ̀. Wa an Abi Malik al-Ash'ari radiyallahu anhu. Abu Malik inú àwọn ará Ash'ari gẹ́gẹ́ bí Abu Musa, sọ̀hábì annabi làwọn méjèèjì yìí, àtàbú Musa àtàbú Maliki min al-Ash'ariyyin. Al-Ash'ariyyun gẹ́gẹ́ bá ti wí, kọ́dà mẹ́nu hadithi annabi, annabi sallallahu alaihi wasallam ròyìn àwọn Ash'ariyyun. Ẹ̀dá kò sáwọn Ash'ari náà lànàbí ròyìn láti bò síbo. Òbí ní ìmọ̀ fẹ́ da ọ̀rọ̀ rú máa yàn lójú, Ọlọ́run kó ṣàánú wa. Abu Malik al-Ash'ari òun náà gba hadithi yìí wá. Ó ní anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala, olójúsí Ọlọ́run kíkẹ́ àtọ́lọ́ Ọlọ́run kó máa bá a sọ báyìí pé arba'un fi ummati min amril jahiliya. Àwọn nǹkan mẹ́rin kan bẹ nínú tí ò ní tánlẹ̀ tẹ́ máa rí lọ́dọ̀ àwọn àlùmọ̀ mi, àmọ́ o nínú àwọn àbọ̀sẹ́kù àìmọ̀kan ni o. Nínú àbọ̀sẹ́kù kíni? Ìgbà àìmọ̀kan, jàìlí. Kí là ń gbé jàìlí? Òun làwọn tó gbáyé kó tó di pọ́lọ̀ rán Ànábì iṣẹ́ sallallahu alaihi wasallam. Kò sí pé àwọn kan ń gbáyé lọ gbáà, kò sófin Ọlọ́run kan, kò sí pé kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run ọ̀fẹ́, jàìlí nù. Ànábì sallallahu alaihi wasallam lẹ́yìn ìgbà tí Islam wá dé yìí náà, a máa rí traces àwọn ìwà jàìlí lọ́dọ̀ àwọn mùsùlùmí mi. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀. Gbogbo ẹni tí wọlé bá ń bẹ lára ẹ̀ gbọ́n tá Ànábì pé ọ́ o, ìwà kíni? Ìwà jàìlí kìí ṣe wà mùsùlùmí. Ìsìláàmù ló dé lọ́lọ́run fi wá eradicate jàìlí. Ńgbà Ìsìláàmù dé ní jàìlíyà palẹ̀ mọ́. Bàbá tó wá rí èèyàn nínú Ìsìláàmù tí tó ń wùwà kíni, ń tún wùwà kíni, sẹ́rí pé ọ̀rọ̀ rẹ̀ ń fa kíyèsí. Àkíyèsí náà lànàbí pè wáyé sallallahu alaihi wasallam. Àwọn ìwà mẹ́rin kan bẹ, bá bá tí mùsùlùmí bá ń wù kọ́mọ̀ pé kìí ṣe inú wà tí Ìsìláàmù gbé wá o. Àbọ̀sẹ́kù tí ń bẹ lára àwọn kíni, àwọn ará jáì, àwọn aláìmọ̀kan. Ọlọ́nkọ́ sómi àti wọ́n bẹ. Kí làwọn nǹkan náà? Alákọ̀ọ́kọ́, alfakhru bil ahsab. Alfakhru bil ahsab. Kéèyàn máa fa àwọn bàbá bàbá tó bí kọ́ máa fi ṣe fáàrí. Ẹ ma àwọn tó bí àwa ni. Ẹ ma àwọn tó bí àwa, Ẹ̀ mọ̀mọ́ ara yín. Ànábì ní òsínú wa já, kò sínú wa Islam. Ìwà kíni? Ìwà jàhílì ni. Ẹni ó tọrọ sọ ní sọ fún wa yìí. Ẹ̀dá kùn sí níta ànábì wíyẹ ọgbà ṣẹlẹ̀ fi ummati sáàrẹ ní tí ń ṣe léyìí nínú àlùmọ̀ tó nínú. Ànábì lẹ́ẹ̀mọ̀ rí la yatrukunahunna wọn ní pátì, àmọ́ wà já yìí kò sí wà Islam. Gbogbo ẹni tí irú eléyìí bá kù lára ẹ̀, dákun, dákun. Inna akramakum inda Allahi atqakum. Ẹni ọlá pọ̀lẹ́ jù, ẹni ọdá jù lọ́dọ̀ Ọlọ́run láàrin yín, òun ẹni ó bẹ̀rù ẹ̀. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rù Ọlọ́run mọ́ nípò rẹ̀ fi ga mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ àwọn kan ló bí àwa, àwọn kan ló bí ẹ̀yin. Ta ń bàbá rẹ̀, ta ló bí? Kò sínú ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu mùsùlùmí. Ànábì ló bẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀sìn jẹ́ wa náà jìnnà sí babajọ́ ọmọlẹ́yìn ànábì tààrà sallallahu alaihi, ọlọ́mọsà síwá lọ́mọlẹ́yìn ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀dá kan bá ànábì ti wí kọ̀tán o, wallahi kọ̀tán fi ummati. Ẹ̀ẹ́kejì, nǹkan mẹ́rin là ànábì pé wat-ta'nu fil ansab, opposite rẹ̀ nù. Ẹ̀ ń fa àwọn bàbá tí ń yẹn gan, ẹ̀ sì ń fẹnu tẹ́ńbẹ́lú mọ̀lẹ́bí tẹlomi. Ẹ̀yọ́ ọmọ ilẹ̀ gbóyìí, ẹ̀yọ́ ọmọ aláìníran yìí, wàláhì kìí sọ̀rọ̀ mùsùlùmí. Ànábì ló wí o, wat-ta'nu fi al-ansab. Ìmá tẹnubọ̀, ìmá fẹnu bú mọ̀lẹ́bí bíbí tàwọn tẹlòmíì. Kọ́nà ń jọ́ tọ́ka nú àwọn tí ànábì fẹ́ràn jù sallallahu alayhi wa sallam. Àwọn sọ̀hábì ànábì bí wọ́n ti súnmọ́ ànábì tí wọ́n fẹ́ràn ànábì tí wọ́n náà fẹ́ràn wọn tó. Níjọ́ tá ànábì kẹfìn irú kíní lọ́wọ́ kan nù ànábì bínú sí. Kò bẹ́ẹ̀lì ẹ̀ áùtù gá ọ̀rẹ́ mi ni ìwà bínú sí Abu Dharri, Abu Dharri al-Ghifari radiyallahu anhu. Abu Dharri wọn lórí Bilali ńjọ́ kan, èèyàn dúdú ni Bilali, ọmọ Áfíríkà Bilali, ọmọ Ethiopia. Àmọ́ nínú Ìsìláàmù kò sí dúdú, kò sí funfun. Ara ń tà nẹ́bí gbé wa nù sallallahu alaihi wasallam. Àfi ká sì gbà bẹ́ẹ̀, wàláyé àfi ká gbà. Bàbá mọ̀ pé Ìsìláàmù tá nẹ́bí gbé wa òun la fẹ́ tẹ̀. Kò sí dúdú, kò sí funfun, kò sọ́mọ ilẹ̀ gbó, kò sọ́mọ ilẹ̀ ọ̀dàn. Wọ́n bá pé nínú Ìsìláàmù ni, wọ́n bá pé nǹkan mi lẹ̀ ń sọ, ẹ lè máa sọ. Àmọ́ bá pé nínú Ìsìláàmù o, inú tó fọwọ́ kan ní lẹ́mìí, kọ́dà wọ́n ń sọ̀rọ̀ ọmọ ilẹ̀ gbó, ọmọ ilẹ̀ ọ̀dàn nínú mọ́sálásí. Bọ́ bá mọ kéwú ń bọ́, àkéwú nìkan lára lónìí. Wàláhì kò sí nínú wa Ìsìláàmù. Ó lè jó wa láà. Àmẹ́ni ẹnu rẹ̀ gbà ní sọ yìí. Ó ní min amri jahili. Inú tí mo dé tí mo wá jà lógun ni. Inú ọ̀rọ̀ jahili tọ́lọ̀ ní wá parẹ́ ni. At-ta'nu fi al-ansab. Mọ́lá Abu Dharri, níjọ́ tá Abu Dharri kan ṣe mistake yìí, ó rí pípọ́n ojú ànábì, bá ànábì ti fẹ́ràn ẹ̀ tó sallallahu alaihi wasallam. Àmọ́ tí ó ṣẹlẹ̀, ó lè jẹ́jà, ó lè jẹ́ pé Bìláàlù náà ṣe nǹkan kan bá Abu Dharri tó bínú, ọmọnìyàn gbogbo wọn. Àmọ́ gbọ́dọ̀ láàlà kí ni ó jáde lẹ́nu tiẹ̀ tí ò ní jọ wá jà yìí. Ya ẹ̀gbọ́n tó náà wí sí mi ní ìwọ máa tí wò ó wí sí. Abu Dharri bá wò lọ́ba pé ọba níbi yabna Sauda, yabna a ìwọ ọmọ èèyàn dúdú yìí, kò wí jù bá wọn. Ntí ọ̀gbọ́rí ọgbọ́ lẹ́nu ànábì ìjọ náà sallallahu alaihi wasallam. Níta Abu Dharri ọ̀gbọ́rí, wàláhì ọgbọ́ lẹ́nu ànábì ìjọ náà. Qala an-nabiyyu sallallahu alaihi wasallam ya Aliya. Abu Dharri yìí sèèyàn kékeré, Nínú àwọn àgbà sọ̀hábí Ànábì sallallahu alaihi wasallam. Ayyartahu bi ummi ya Aba Dharr innaka mru'un fika jahil. Abu Dharr, kí ni mo gbọ́ yìí? Ayyartahu bi ummi, ìyá rẹ̀ ló fi ń bù yìí. Ah, innaka mru'un fika jahil. Jahili ara rẹ̀ ọ̀tán Abu Dharr. Ọ̀gbọ́rọ̀ ẹ̀rí lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Abu Dharr ó sì dánrú ẹ̀wò mọ́. Kọ́dà Abu Dharr tí wọ́n ń padà sí àwọn nǹkan míì táwọn fi yàtọ̀ sáwà nù, àwọn ilá agídí agídí òfo. Wọ́n kìlọ̀ fún yẹn pé tẹ́ ń wí yóò rí bẹ́ẹ̀ pé mọ̀dẹ̀ tó wí nu lórí ọ̀rọ̀ Ọlọ́run, lórí ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Hábà, kí làbúdárì ṣe lẹ́yìn ìgbà tí Ànábì wí tó wí? Àbúdárì padà ń ṣe àwọn nǹkan mi pé tí mo ti pa kìíní rẹ tán báyìí. Táwọn yẹn padà wá gbé ayé sí Àbúdárì eléyìí ti pọ̀ jù, ó ti tán. Nínú àkọọ́lẹ̀ ni pé Àbúdárì rìn lọ́gbòrò Mẹdínà ńjọ́ kan, wọ́n wá rí ẹrú Àbúdárì kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n jọ ń rìn. Àwọn èèyàn mọ̀ pẹ́rú ni, torí wọ aṣọ tábúdárì wọ̀ lọ dá fóun náà. Àbúdárì ni mo ti dáràn, mo gbọ́dọ̀ tán ọ̀ràn mi. Irú aṣọ tábúdárì wọ̀ ní rán fún kíni ẹrú. Wọ́n jọ mọ́ wá rìn lọ bí ìgbà tẹ́yẹn ní olówó yá gbádẹ́ ẹrú rẹ̀ náà yẹn bó ti rí nu. Irú ẹ̀wù tábúdárì ń wọ̀ náà, àwọn èèyàn máa wò pé bóyá ọmọ rẹ̀ ni, bóyá àbúrò rẹ̀ ni. Àwọn ẹnìkan wá dá mọ̀ pé ẹrú lélẹ̀ wa Àbúdárì, àbí mo sì mọ̀ ní ẹrú rẹ̀ ni wọ́n rẹ̀ tó ń wọ ewu lẹ́ ń bàgì. Wàláhì tábúdárì wíjọ náà ni pé a ń tán ni mo sì nǹkan báyìí ìjọba yìí tá nábì wí fún mi ni. Ó tún repeat incident. Yà mo bú ẹnìkan jọ kan torí kọ́ jẹ́ èèyàn dúdú, mo ní yabna sauda. Ànábì ní innaka mru'un fika jahil. Láti jọ́ náà mo ti kẹ́kọ̀ọ́ gbogbo tí ń ṣe ìmọ̀ mọ́ tí ń ṣe, kọ́lọ́wọ́n bá ń pa tí mo ṣe òun rẹ̀ ni. Àwọn ọmọ sí nǹkan kan mọ́ lónìí o. Ọlọ́lọ́ mọ iye mọ̀lẹ́bí tẹ́lómi ti fẹnu fàyà. Kàńbá bẹ́ẹ̀, àwọn owó ló bí àwọn owó ní wàláì kìí sọ̀rọ̀ mùsùlùmí o. Ọ̀rọ̀ jàhílíyà, ọ̀rọ̀ àwọn aláìmọ̀kan níta nẹ́bí wá jà lógun lọ. Gbogbo bí ọba kúta bá ti ń gbọ́rọ̀ eléyìí, ọlọ́mọsá sàmànà wọn, sàmànà gbogbo wa náà. Ẹ̀dá kan ẹni táwa náà bá nílẹ̀ gbẹ̀gbẹ́ àà ake o nínú àdídà nẹ́bí pé ọ̀rọ̀ tó ń sọ yìí ọ̀rọ̀ jàhílí ni o, eléyìí sọ̀rọ̀ Ìsìlámù. Nínú tá nẹ́bí wa parẹ́ lélẹ́yìí sallallahu alaihi wasallam. Torí náà ẹ̀dá kan, ẹ̀kọ́ ńláńlá lélẹ́yìí. Méjèèjì lọ́lọ́wọ́n ọ̀fẹ́ máa fi àwọn tó bí ọmọ fi gan pàṣẹ lòmíì sisi ọwọ́ ara tiẹ̀ kọ́ ọmọ bí ohun wọn. Ànábì ní alfakhru bil ahsab, àwọn bàbá wa, àwọn tó bí àwa máa fi gan pàṣẹ lòmíì, olúwọ̀ ọ̀fẹ́ nínú wa jàhílì ni, kò sínú wa mùsùlùmí. At the same time, ọmọ wa tẹ́ḿbẹ́lú kíni bíbí àti ràn ẹlòmíì, gbogbo ẹ̀rọ lọ́wọ́ fẹ́ o. Àfi ká sì jìnnà sí o bá a bá fẹ́ jọmọ lẹ́yìn ànábì tààrà sallallahu alaihi wasallam. Tọ́ ó di mélòó jàmá? Ẹlẹ́ẹ̀kẹta, mẹ́rin lànàbì pé wal istisqa bin nujum. Ibi àfa ń lọ gan. Wal istisqa bí ìmá fìràwọ̀ wá òjò, ìmá fìràwọ̀ sí kíni wá òjò, pé á ìràwọ̀ báyìí lábẹ̀ lọ́wọ́ ẹ̀ ṣe fójò yìí, ẹjọ́ dásìkò báyìí, àmọ́ bá ti bá á pè ràwọ̀ báyìí. Inú wa jà yìí ni o. Ọ̀nà kan nínú ọ̀nà ìtumọ̀ ìsìnkọ́bílà níwá ọ̀kan. Ẹ̀ẹ̀kejì ni pé àwùjọ ọgbọ̀rọ̀ mọ́rọ̀ ẹ̀mọ̀ràwọ̀ tí ń bẹ́ńdà ní kí lọ́kàràwọ̀ pẹ̀lú òjò. Ìwọ tó bá ń wí òun náà nẹ́bi nínú ọ̀rọ̀ jàhílì ni. Ìwọ meteorologist náà tó ń pé a òjò yẹn gbọ́dọ̀ mọ́rọ̀ kọ́sẹ̀ Jupiter bí kíní kan ló ṣe kíní kan ní ọ̀rọ̀ rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Ọlọ́run ló lójú ọ̀rọ̀. Ọlọ́run kan láwọn sábàbí tó tò pé bọ́ bá rí báyìí ni ọ wà rí báyìí, ó sì kápá kọ́mọ́ rí bẹ́ẹ̀.
Ànábì sọ débi pé Ọlọ́run tó ní kó wọn máa yọ bì kan, kọ́ máa wọ̀ bì kan, a day will come tí ó decide pé ibi tí ń yọ yìí ni kò ti lọ wọ̀, ibi tí ń wọ̀ yìí ni kò ti yọ. Ń fi hàn pé gbogbo ìtẹ̀yìn pè ní nature yìí, ẹlòmíì ọgbà pọ́lọ̀ ń bẹ nature, nature náà ni ọmọ wí. Ta ló wà in control of nature? Ọlọ́run ní. Níta Ànábì ń kìlọ̀ fún wa lọ, al-istisqa'u bí al-anwa. Yá òjò yẹn àbí àtẹ́kọ̀ òjò tí òjò ọgbọ́dọ̀ mọ́rọ̀ tẹ bá mọ ìràwọ̀ tó yọ yọ ní. Nínú ìràwọ̀ tó yọ ní ṣe pẹ̀lú àṣẹ fi ìràwọ̀ sí. Bọ́ bá sì wù ú, ó lè pé kọ́ mọ́ lọ bẹ̀ mọ́. Ó sì ti ṣe, yóò sì tún ṣe. Èyí tí mo wí fún yín, Ànábì ní yóò ṣe káyé tó parẹ́. All of a sudden làwọn èèyàn kan discover pé east di west, west di gíní. Inú ètò Ọlọ́run ni. Ó fẹ́ fi hàn ní pé mọ́kàn ní ọmọ rí bẹ́ẹ̀ ni o, mo lè pé kọ́ mọ́ rí bẹ́ẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Èyí tó sì ti ṣe, gbogbo wa náà la mọ̀, bí máa rán ilé tí nìsín ẹ̀ mọ̀. Èyí tó pọ̀ ní ká gbọ́ pé ní ọmọ yìí, bàbá rẹ̀ dà, bàbá rẹ̀ ní, ìyá rẹ̀ dà, ìyá rẹ̀ ní. Ìgbé obìnrin àtọkùnrin ó pàdé ni wọ́n tó wá ṣe kíni, ni wọ́n tó wá bímọ. Sábàbí lọ́lọ́kà fèrè yìí náà ṣe, ó lè ṣe lọ́nà míì ló fi wà Nábì Isa alayhi salatu wassalam. Ẹ má rò pé bóyá ọgbọ́dọ̀ àgbéyẹ ẹgbà tó ti wá rí báyìí, calculation ò sí nínú ọ̀rọ̀ tọ́lọ́run. Kún fáyà kúnnù ní tọ́lọ́run. Àbí òye? Kún fáyà kú. Bí ta Nábì Isa ọba tiẹ̀ bẹ́yìn èèmọ̀ lòun náà, àmẹ́mọ̀ tó tún jù lọ, òun ni ta Nábì Ádámù alayhi salam. Sá Nábì Isa tiẹ̀ níyà tó lóyún rẹ̀ tó bí? Ànábì Ádámù ò níyà, kò ní bàbá, àbí ọ̀tán? Inna mathala Isa inda Allah kamathali Adam khalaqahu min turabin thumma qala lahu kun fayakun. Ọ̀rọ̀ tọ́lọ́run kún ní fayakun. Torí náà ẹ dákun, àwọn tá a kà lónìí yìí yóò ní tí ó tún ṣe púpọ̀ lára wa o. Àwọn ọ̀rọ̀ tí wọ́n máa jáde kéèyàn máa wọ̀n, èwo ló bá Ìsìláàmù mu, èwo ni ò bá mu. Máa fi àwọn bàbá máa fi yangàn, máa kánú bá bíbí àtìrán tẹlòmíì, máa ntọ́yẹ ó fi tì sọ́dọ̀ Ọlọ́run, máa fi tì sọ́dọ̀ ọ̀ràwọ̀. Gbogbo rẹ̀ ọ̀dà o. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ọ̀rọ̀ jàhílì, wà níyàhà wá kókò kú fún yàn, kọ́ máa ṣe bí aláìmọ̀kan. Àníyàhà máa gbára dálẹ̀, máa fasọya mára yẹn ya, tòun ti wá bàjẹ́ o, lórí òun lọ́lọ́ yìí o. Ọ̀rọ̀ tó yẹ pé ẹlòmíì ó dá kìyàmà, wọn ó sì rẹ́kọ́ọ̀dù rẹ̀, yóò gbé yéé, tóun náà lòun sì dárò ọ̀ràn yìí. Kí nǹkan mú alápèjúwe níbi wá sí kẹ́ bá a mọ̀ ní o, àwọn ọ̀rọ̀ burúkú ni. Ẹnìkan ti lanu rẹ̀ nítorí pé ọ̀fọ̀ kan ṣẹ̀gbẹ́, Ọlọ́run wọ́n sì lè síka. Ẹ dákun, bí yẹn bá wí fún yẹn pé wọ́n sì lè síka, kí ni fún mi? Ó sì lè yẹn. Ọ̀rọ̀ kọ̀rọ̀. Gbogbo ẹ̀ náà ń gbà míì náà, kásì kan jọ ẹni lójú ni o, kò dùn tó bẹ́ẹ̀ náà o. Ọkàn fẹ́ sọ kankan tí ẹni ọ̀fọ́ sí ọgbọ́n gbá, wọ́n fẹ́ràn mi, kò fẹ́ràn o. Ọba ti kó mẹ́rin tó lójú tẹ́nísì yọ sọ nǹkan mi o. Àmọ́ o ti kó bá rẹ lọ́dọ̀ Ọlọ́run, pọ̀ túbá. Ọlọ́run ló ń fi kà á, lọ ń náwó kà á sí. Àti gbogbo àwọn ọ̀rọ̀ burúkú èèyàn gbọ́dọ̀ máa gbọ́, Ànábì níwà jàhílì ni. Torí pọ́fọ̀ sẹ́yìn, gbọ́dọ̀ jẹ́ ọmọ sọ̀sọ́kúsọ. Tòun ti wá bàjẹ́ yẹ́nyẹ́ o. Bọ́lá wọn bá sí ẹ̀sẹ̀ ẹlòmí àmàláìka sáámi, ó sì bàjẹ́ yẹ́nyẹ́ náà nù. Torí ń bẹ nù àdíìsì pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ ńgbà míì tó bá bọ́lẹ̀ báyìí kò ní bọ́lẹ̀ o. Yóò ṣe déédéé gbà tọ́lọ́run gba nǹkan yọ kán gbà á ni. Ẹ máa máa tẹ́ sọ lẹ́nu o, Ànábì wí bẹ́ẹ̀ o, kìlọ̀ rẹ̀ fún wa o. Torí náà ẹ dákun, nínú tí ò dáa, tí ò dáa, òun ni ìṣesí àwọn èèyàn kan nítorí pé ọ̀fọ̀ ṣẹ̀ wọ́n. Ìmọ̀ látàrí ọ̀rọ̀ sísọ àbí látàrí ìwà wúwú.
Èyí ṣe bí ọ̀fọ́ sẹ́yìn obìnrin wá túra rẹ̀ lẹ̀, wá túrí lẹ̀, wọ́n wá lé, wọ́n wá mú pé ẹ faṣọ sí wọn láà torí kíni? Sẹ́yìn èyí ò ní ó jí àbí? Ẹjá jìnà sí gbogbo wa jàhílì yìí o, ẹjá jìnà sí àtọ̀rọ̀ àti ṣe àǹgbára ẹni dálẹ̀. Ẹlòmíràn máa wá yí lẹ́lẹ́, ẹ̀fìmúlẹ̀ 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 ó nítorí kíni? Ẹlòmíràn máa wá yọ máa yasọmọ rẹ̀ la yọ máa gbogbo nǹkan wọ̀nyí ọ̀dà. Ó pé bínú rẹ̀ bá bàjẹ́ ọmọ wa rẹ́rìn yẹn gí Ìsìláàmù. Bínú yẹn bá bàjẹ́ kọ́ mọ́ sunkún, kálá bẹ́ẹ̀ kọ́. Ìsìláàmù pé ọmọ sunkún bínú rẹ̀ bá bàjẹ́ bọ́ bá wálẹ́kún, ọlọ́mọ sọ̀rọ̀ wálẹ́kún. Àmẹ́já gbọ́ Ìsìláàmù yé, kìí ṣe pé Ìsìláàmù ni pé ẹ má banújẹ́, tí banújẹ́ sì dé, àmẹ́ má kọjá àlà ni. Òun là nẹ́bùa Muhammad sallallahu alaihi wasallam, nẹ́bí lọ́lọ́run fi ṣe the role model fún wa gbogbo bí dáhùn yìí. Ẹnjọ́ tí rìwáyà méjì ni, nínú rìwáyà kan wọ́n lọ́mọ bíbí inú ànẹ́bì gan ló kú, ń jẹ́ Ibrahim. Nínú rìwáyà míì wọ́n lọ́kàn nínú àwọn ọmọ tí ọmọbìnrin ànẹ́bì bí. Eléyìí náà bàbá wòye sí ẹ mọ ẹni tá ànẹ́bì ń jẹ́ sallallahu alaihi wasallam. Mélòó ni wa ni ẹni ọdún súnà, mélòó la rí bẹ́ẹ̀ mọ́ lónìí? Kájí ẹ̀ tó so ń bídíà. Ọmọ wà ní ọkọ, ọ̀rẹ́ ọmọ tí ó bí ọmọbìnrin ànẹ́bì ń bẹ lé ọkọ rẹ̀, kìí ṣe Fátímà o, ọwọ́ rẹ̀ ọmọ tí ó bí. Wọ́n ṣáájú, wọ́n lu egbò tí wọ́n mọ̀ lóògùn ẹ̀ẹ́dẹ́sẹ̀ ọdún kan báyìí táwọn náà mọ̀ ń gbà ní wọ́n ń lò ó torí pé kíní yìí ń pọ̀ sí ni. Ta ló wá ronú bá ẹ̀jẹ̀ lọ bá dádì. Ta ni dádì? Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹlòmí ọ̀fà yé kọ́ máa rí obìnrin ọwá láti ilé ọkọ rẹ̀ kọ́ wá sẹ́dùn ọkàn rẹ̀ fún súnà náà ni ó lọ sọ yá pàápàá padà kí lọ wá ní kí lọ wá ilé ọkọ rẹ̀ nínú kí ni ọlọ́kọ̀ pé kọ́ mọ́ ní bàbá mọ́, torí àwọn àsìgbọ́ àsìgbọ́ lákàn mọ́ orúkọ tí súnà jẹ́ tá a máa sọ. Ọmọ bíbí ànẹ́bí, ọmọ bíbí inú ànẹ́bí sọ̀rọ̀ sọ́rọ̀ jẹ́ lé ọkọ rẹ̀ ńgbà sọ̀rọ̀ dé pé ẹ̀gbọ́ ọ̀sẹ̀ ẹni tó kú yín lọ bá dádì sì wàá bá ànẹ́bí sọ̀rọ̀ sọ̀rọ̀. Ànẹ́bí ní gbọ́mọ̀ wá gbọ́mọ̀ wá, kọ́ra àwọn lọ́wọ́ ànẹ́bí báyìí lọ́mọ náà dákẹ́ sí. Ọmọ yìí wá dákẹ́, ànẹ́bí náà ṣáájú, Ọlọ́run ló ti tó gbà kó wọ́n mẹ́rù wọn lọ àjọ ọ̀ràn. Bẹ́ẹ̀ ni bájà ní bá ti dé, la yastaqdimuna sa'atan wala yastakhirun. Àmọ́ lọ́wọ́ kọ́ ká ṣáájú ká du ẹ̀mí rẹ̀ lọ́nà halal. Ànábì náà ṣe sallallahu alaihi wasallam. Kọ́dà wọn nígbà tí Ọlọ́wọ́ padà kọ́ mọ̀ yìí dákẹ́, ànábì náà ló gbé lọ́wọ́. Níbi ànábì tí wàá gbọ́mọ yìí lọ́dún gá ọmọ yìí ti kú, gbogbo wàhálà tá a ṣe yìí. Sọ̀hábẹ́ tó wà ní jọ́dọ̀ ànábì ńjọ́ náà òun lọ sọ̀rọ̀ jáde. Yóò wókè, yóò wojú ànábì dé orí pomi ní nǹkan ní ojú ànábì. Ànábì nù. Torí ẹ mẹ́jà ṣe wá sí akọ fáwọn èèyàn o. Ẹja wí bọ́lọ̀ ti wí ni o. Ẹ̀rẹ́ lómi náà bọ́bá ló ń fẹ́ bọ́n ẹni ọ̀fọ́sẹ̀ ń sùúrù ọ̀rọ̀ náà wọn ní ọmọ sọ. Àyè ṣe ẹ̀gbọ́lọ́ngbọ́n ni ilẹ̀ ń ṣe báyìí sí. Èwo là ẹ̀gbọ́lọ́ngbọ́n bíi pé yẹn banújẹ́, inú rẹ̀ bàjẹ́. Ẹ tunu ni. Sọ̀hábẹ́ yìí náà wá kò expect yẹ torí ẹ̀rí inú lájà tẹ́ sọ̀rọ̀, kò expect bí ànábì ló tún máa sunkún. Ẹ wo language tí sọ̀hábẹ́ yìí wí, ma hadha ya Rasulullah, kí ni rí yìí wà nábì? Omi, omi ní jáde lójú yìí. Ànábì ní náà bẹ́ẹ̀ ni, ọmọ ọmọ mi mo gbé lọ́wọ́ kú, ṣe ti mọ rẹ́ mi. Kọ́dà nù rìwáyà kan wọ́n là nábì ní inna hadhihi rahma, èyí tó rí yìí ẹni tí ó bá sí lọ́kàn rẹ̀ Níkẹ́ kìí sọ ọmọ ànábì Ádámà, ẹni tí ó bá láàánú débi kí ọmọ kékeré ó kú lọ́wọ́ gbé lọ́wọ́ ọmọ ọmọ ọ̀hún, Òun bàbá bàbá rẹ̀ ń bẹ láyé. Kí wọ́n máa bàjẹ́ débi gómi ń kán lójú wọn. Ẹni tí ọba rí bẹ́ẹ̀ sọmọ ànábì Ádámù nù, bóyá àlìjànú ni. Àlìjànú inú rẹ̀ lè má bàjẹ́, inú rẹ̀ lè má dùn, àmọ́ mẹ́yàn inú rẹ̀ ó máa dùn, inú rẹ̀ ó sì máa ṣe kíni, inú rẹ̀ ó máa bàjẹ́. Ẹ dákun, ẹjá ni mo fi ní súnà nábì lọ́lọ́run fi ṣàánú ayé, always in the middle course. Kò sáṣe jù, kò sí kíni, kò sáṣe tó. Má gbára dálẹ̀, má burẹ̀ lásọ ya, má sọ̀rọ̀ kọ̀rọ̀. Àmìyàn wá pé má jọ ọmọnìyàn mọ́. Ọmọnìyàn níbi inú yẹn bá bàjẹ́ ká rí pé nǹkan ṣe ààyùn wọn bàjẹ́, wọn bàjẹ́. Kọ́dà kí wọ́n ti ṣọ́ọ̀bù wọn kọ̀ láì fi. Yà kí ló dé tí wọ́n wá ṣọ́ọ̀bù àfọ̀sẹ̀ wọn? Kò gbọ́dọ̀ pọ̀ ní. Òun là nábì fi fàlà sí pé mọ́jọ ojújọ́ mélòó lọ. Òun lẹ́yìn gbọ́ ilẹ̀ ní fìdá àwùjọ mẹ́ta lẹ́yìn sí ẹlòmí òtún ní súnà ló ń fẹ́ ṣe ọjọ́ mẹ́ta làwọn parí ẹ̀. Nígbà nábì wí kọ́ o. Kò sí fìdá àwùjọ mẹ́ta, kọ́dà kò sí tijọ́ kan o nínú súnà tànábì sallallahu alaihi wasallam. Ìta nábì wí ni pé á gẹ́gẹ́ bí ọmọnìyàn, á ọ̀fọ́sẹ̀ wọn, àwọn ọ̀wá bí iṣẹ́ ẹ̀, wọn ò sí ṣọ́ọ̀bù, kí ló ṣe wọn, ọ̀fọ́sẹ̀ wọn, á ọ̀láì. Àmọ́ kò gbọ́dọ̀ ju kíni, ọjọ́ mẹ́ta lọ. Níta nẹ́bí nínú sallallahu alaihi wasallam. Òun làwọn kan tó gbọ́ yé débi pé súnà làwọn fẹ́ ṣe ọjọ́ mẹ́ta la parí ẹ̀. Èyí ní ṣe súnà o, bídíà ni o. Sí lẹ́yìn tá nẹ́bí bá sìnkú tán, nẹ́bí dájọ́ kan jẹ́ pàdé mi jọba yìí. Bí ọba ṣe wáàsí, ǹjẹ́ òní ó ṣe wáàsí? Ní ti sàárè òun náà lànẹ́bí ti ṣe wáàsí. Kọ́dà wáàsí mi ogun bí àdífù tani, Al-Bara'u ibn Azib, inú àdífù tó gùn jù, òun làdífù. Gbogbo ẹ̀ látòkè délẹ̀ gbọ́ lànẹ́bí ti ṣe wáàsí rẹ̀ létí sàárè. Mẹ́ pàdé wa lọ́la, ìpàdé wa lọ́jọ́ mẹ́jọ, ìpàdé wa lọ́túnla lápin, ìjọ mẹ́ta náà ní, ìjọ mẹ́ta náà ní. Gbogbo ọ̀wọ́ra wọn o, ọba mú o. Torí náà ẹ dákun, súnà nábì nù, wa kadhalika ja'alnakum ummatan wasata. Kò sáṣejù, kò sáṣe tó. Àṣejù ní kíni? Àníyáhà. Gbára dálẹ̀, máa sọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu, máa sọ ya mẹ́rẹ̀ nílá, àṣejù nù. Àṣe ètò ni ìwọ àfọ́ súnà náà tó á sọ àwọn èèyàn dídé pé gi ni wọ́n wọ́n ṣe èèyàn mọ́. Yà ẹ̀dẹ̀ sunkún lọ́kàn ló lè fa ránran yìí. Ránran ń bò. Ránran ń bò. Alánẹ́bì sunkún, sallallahu alaihi wasallam. Àmọ́ ànẹ́bì kọ́ wa lẹ́kọ̀ọ́ irú ẹkún wo lọ́lọ́run yọ̀ǹda, èwo ni ò yọ̀ǹda. Inú rìwáyà míì, wọ́n là ànẹ́bì ń sọ ńgbà tó mi ń kán lójú rẹ̀ pé innal ayna la tadma wa innal qalba la yahzan wa inna ala firaqika ya Ibrahim wa la naqulu illa ma yurdi rabbana wa inna ala firaqika ya Ibrahim lamahzunun. Ẹwẹ̀ kọ́. Ànábì ní omi ní lójú wa yìí. Kọ́dà bẹ́yẹn bá rí gbáyà wa nínú òdùn. Wa innal qalba la yahzan. Ọkàn wa bàjẹ́ pẹ̀lú ń tó ṣẹlẹ̀. Pẹ̀lú pé wọ́n Ibrahim lọ yìí kò dùn mọ́ wa, àmọ́ o, la naqulu illa ma yurdi. Ọ̀tán. Bọ́ọ̀ bá mọ̀ kankan míì, mọ̀ pé inna lillahi wa inna ilayhi raji'un. Gbẹ́rò kí wọ́n bá tún fẹ́ wá sí ọlẹ́mìí, mọ̀ pé kíni? Inna lillahi wa inna ilayhi ọ̀tán. Torí náà, inú tí ọ̀dà òun ní kíni? Àníyáhà. Agbára dálẹ̀, máa sọ̀rọ̀ kọ́rọ̀, máa wíwíkú wí. Nítorí pé kíni? Nítorí pọ́fọ̀ sẹ́yìn. Ànábì ní nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí o, nínú ìwà jàhílì ni. Wa qala, ó ní kọ́dà Ànábì tún wí nínú hadithi mi, sallallahu alaihi wasallam. An-nahiya idha lam tatub qabla mawtiha tuqamu yawma al-qiyamah wa alayha sirbalu min qatran wa dir'un min jarab, rawahu Muslim. Wọ́n ní gbogbo ẹni tá a bá kìlọ̀ fún pé má bara jẹ́ mọ́, má sọ̀rọ̀ kọ̀rọ̀, má gbára dálẹ̀, má fasọya mọ́rẹ̀ ẹ̀ lá nítorí pé nǹkan ṣe ọ́, ọ̀fọ̀ ṣe ọ́, tí ó bá túbá, idha lam tatub, tí ó bá ṣe kíni, tí ó bá túbá, Ntọ́lọ́ ara tí ó jẹ́ ń yà ní pé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmọ̀ tí wọ́n bá ń gbé gbogbo èèyàn dìde, aṣọ tí wọ́n wọ òun ni bí ìgbà tí èèyàn fi something tó wà metallic, àwọn tó lè gbiná, tó lè tètè gbiná, ni wọ́n ìran kíni, ni wọ́n ìran aṣọ tí ó wọ̀. Yẹn ni pé tí ní èdò dáadáa àti tí ó máa họra, tí ó máa húnyàn jára, tí ó máa wọra para ní ìlọ́lọ́wọ́ pọ̀ wọ́n gbé bọ̀ lọ́rùn láti kìyàmá. Gba aṣọ tó ń ya mára ẹ̀ láà, tó ń túra rẹ̀ lẹ́ o, obìnrin mi ọmọ yọfẹ́ lè sí rẹ̀ lẹ́ o, mo gbé fún wọn lásọ ẹ̀ dáṣọ fún wọn torí kíni mùsùlùmí hábà hábà. Àmọ́ o, à ń sọ ẹgbẹ́ kejì náà o, gbogbo oníwàásí akọ ẹ̀yin náà, bẹ̀rù Ọlọ́run o. Inú yìí ò lè bàjẹ́ kápẹ́ ọmọ jó, kápẹ́ ọmọ rẹ́rìn. Ẹ kìlọ̀ fún ní ká ẹ má jẹ́ ojú báyìí lọ, ẹgbà fọlọ́run, ẹ ní sùúrù, nǹkan yẹ ká sí. Torí náà alimami Muslim ní ọgbà hadithi yìí wá. Ká gbọ́n bí náà, but ká pọ́ìntì sí mas'ala kan bí nínú mas'ala àkọ́díyà ni idha lam tatub, idha lam tatub. Gbogbo ìyà tí alọ́nùwọ́lọ́wọ́ fi jẹ ni tí ń gbára dálẹ̀, tí ń kígbe ń pe torí pọ́fọ́ sẹ́yìn, kí ni májẹ̀mú rẹ̀? Kọ̀ndíṣàn rẹ̀ kí ni? Idha lam tatub, tí ó bá túbá. Ajẹ́pẹ́ tó bá ti túbá ńkọ́, ọ̀tán. At-tawbatu tajubbu ma qabla. Gbogbo téèyàn bá ṣẹ̀ kó tó túbá, ìrẹ́zà ní tútúbá yọ parẹ́ ni nínú àánú Ọlọ́run. Gbogbo bó tilẹ̀ kẹsẹ̀ ní ọ̀pọ̀ tó sọ sá ti túbá lódodo, at-tawbatu tajubbu ma qabla. Torí náà ká mọ iyì tútúbá o. Òun ló fi jẹ́ pé ní Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, bọ́ jẹ́ pé anabi tọ́lọ̀ lóhun ti forí jìn ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Àwọn sọ̀rọ̀ wa ní a máa ka iye astaghfirullah tá anabi máa ṣe ń jòkó gangba mi yóò ṣe 100 times àbí jù bẹ́ẹ̀. Kí wàá ń tẹ̀mí pẹ̀lú rẹ̀? Ọgbẹ́ yìí tó fi máa sọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu, tó fi máa búyàn, tó máa sọ̀rọ̀ ẹ̀yìn. Dákun ọmọ ìyá mi, bọ́ bá wà níbi tó ti rí tó rí kankan ṣe, tó rí kan ṣe kan, máa gbé astaghfirullah, astaghfirullah, wallahi ó pè rẹ̀. Torí pé bọ̀ bá wí eléyìí ẹnu ò ṣe é so lókun, yóò wí nǹkan mi. Kódà nínú ọgbọ́n, bọ́ bá rí báwọn èèyàn ń sọ ń tọ́ ọmọ pé kò yẹ.